Ṣé ó tàbí ó tàn? Ibi tẹ́lẹ́kún ti sunkún, ibẹ̀ láláyọ̀ ti yayọ̀. Níbi tẹ́lẹ́kún ti sunkún, ibẹ̀ láláyọ̀ ti ṣe kíni ló ti yayọ̀. Nígbà tá à ń sọ, ẹlẹ́nu wa ń rùn. Nígbà tá à ń pariwo wípé wọ́n Nàìjíríà àdánwò ni, ogun ni, ẹlẹ́nu wa ń rùn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation, gbogbo ẹ̀yin ẹni re, èèyàn òyì tẹ́ fọwọ́ sí Yorùbá Nation, ẹ bá mi pín ètò yìí. Ẹ jẹ́ ká fàyè wọn create awareness. Ibi tó bá ti ń ṣẹlẹ̀ sí wọn, òun làwa máa fi ṣe kíni, la máa fi ṣe awareness fún àwọn títí wa tí à ń fẹ́ kọ́ jì sọ́fì. Ẹ gbádùn mi. Aláburú tó bá ti ń ṣẹlẹ̀ sí àwọn wọn Nàìjíríà, òun làwa máa gbé wá, la máa fi wá create awareness fún àwọn ọmọ kan tí wọ́n fẹ́ Yorùbá Nation. Àwa máa fi ayé àwọn wọn Nàìjíríà tí wọ́n níṣòro, àwa máa fi ayé wọn enlight àwọn èèyàn wa láti lè jẹ́ kó mọ̀ wípé wọ́n Nàìjíríà kò ṣe orílẹ̀-èdè, wọ́n Nàìjíríà wàhálà ni, wọ́n Nàìjíríà àdánwò ni. Ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́. À ń pariwo wípé Yorùbá Nation la fẹ́. Àwọn kan bọ́ síta, wọ́n pariwo wípé wọ́n Nàìjíríà làwọn fẹ́. Àwọn ń jẹ́ kó yẹ ẹ̀yin èèyàn wá wípé àwọn tó ń pariwo wọ́n Nàìjíríà yìí, wọn ò torí ti tèmi àbí tẹ̀yìn tẹ̀ ń wò mí pariwo wọ́n Nàìjíríà, nítorí selfish interest títí wọn ni, nítorí títara títí wọn ni, nítorí ti ìwúlò títí wọn àti ògo títí wọn àti ọlá títí wọn ni wọ́n ṣe pé wọ́n Nàìjíríà. A lot of people á ní ká mórí wá ká gbọ́rù, wọ́n á ní ká mẹ́sẹ̀ wá ká gba apá. Ó tán bí ó tàn, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé náà. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ wo fídíò tẹ ọ̀rá wò lójú screen tó ń display nìyẹn. Ṣé mo tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Wọ́n kó assassin, wọ́n kó AK-47, wọ́n gọ gbogbo ẹ̀ wọ House of Assembly. Nítorí kíni? Nítorí political admission, nítorí seat, nítorí seat, nítorí ipò. Wọ́n kó assassin, wọ́n kó AK-47, wọ́n ya wọ House of Assembly nítorí pé kíni? Ẹlòmíì fẹ́ take over. Ìbẹ̀dẹ̀ làwọn ọmọ ìyá wọn tọ́jọ́ pariwo wọ́n Nàìjíríà nìkan ti wà nínú ìgbèkùn lọ́dọ̀ kidnapper tí ò tí rí solution o. Kidnapper tó ti ṣe kíni? Wọ́n ti release another video gbàngàn. Ẹ bá mi share. Ẹ gbọ́ mi, kidnapper tún ti release another video. Wọ́n tún ti ju another video sílẹ̀ nípa man yìí nísìnyí báyìí sí. This man have just 3 hours. Bóyá tí wákàtí tẹ̀tẹ̀ wo fídíò yìí sí, bí àwọn ti pa man yẹn dànù, nobody knows. Àwọn tó wájọ́ ń forí korí, tọ́jọ́ ń fikùn lukùn, tọ́jọ́ ń sáré wọ́n Nàìjíríà, àwọn dà? Kò rí wọn mọ́ o. Ó mà ṣe o, ẹni kú ní tiẹ̀ tán. Gbogbo àwọn tó jọ ṣe wọ́n Nàìjíríà ni wá, wọ́n Nàìjíríà ládìbò fún, gbogbo wọn dà lọ́jọ́ títí òní? Wọn rí wọn mọ́. Máa fún yín láwọn fídíò táwọn kidnapper wọ́n ti kọ́kọ́ release àwọn kan tẹ́lẹ̀, tó fi jẹ́ ká mọ báwọn ṣe ti fìbọn fọ́ man yẹn nídìí, báwọn ṣe ti jẹ́ níyà. Wọ́n ti kọ́kọ́ release yẹn. Nísìnyí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí news, another new new video nípa man tí wọ́n kidnap, youth leader Afẹ́nifẹ́re, tó ní kó lọ mú 100 million wá. Máa wá sọ nínú fídíò yẹn, ó wá dárúkọ gbogbo ṣẹ́rí, gbogbo èyí tí màá yẹn dárúkọ nínú fídíò. Máa play fídíò yẹn, ẹ máa wo fídíò. Gbogbo yín pátápátá, ẹ lọ múra sílẹ̀ o, ẹ lọ múra sílẹ̀, gbogbo yín pátápátá. Man yẹn máa fi information yín, ó máa filẹ̀ fáwọn people yẹn. Gbogbo yín ló máa kó one by one. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe. Tó bá níta ló fàdúrà tì, ẹ sọ pé Lady K, I fear no evil. Ọlọ́run máa fún wọn ṣe. Wọ́n máa kó gbogbo yín ní one by one, wọ́n máa kó yín. Wọ́n fi ojoojúmọ́ jà fún political admission, wọ́n ò wá solution bí security ṣe máa wà, bí ogun kidnapper ṣe máa dópin. Wọ́n ò wá solution bí Nàìjíríà ṣe máa better. Wọ́n pa Abíọ́lá, àwọn wèrè rẹ́rìn. Wọ́n pa gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Àwọn olórí burúkú ń fẹ́ yí wọ́n ṣe conference meeting, wọ́n launch ìwé, inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún. Wọ́n kidnap àwọn èèyàn wọn, wọ́n fi gbígbọ́ ṣaláìgbọ́. Ṣé àwọn tí wọ́n lè kidnap èèyàn youth leader Afẹ́nifẹ́re, ṣé kò belong to any party ni? Gbogbo àwọn wèrè tẹ́ wọ́n nínú fídíò yìí tí wọ́n kó AK-47, máa yí fídíò yẹn, máa yí volume ẹ̀ sókè, ẹ gbọ́, kẹ wá gbọ́ tó ń ṣẹlẹ̀ nínú House of Assembly. Ìgboro ti dàrú, House of Assembly bá gbaná.
Ní kí n má rẹ́rìn jọ, ọ̀rọ̀ ẹ̀rí kọ́ lélẹ̀. Ìgboro dẹ̀rù, House of Assembly ti gbaná. Ṣé gbogbo àwọn tó wà nínú House of Assembly yẹn tí wọ́n ń jà, tí wọ́n kó AK-47, tí wọ́n kó àwọn political thug, tí wọ́n kó àwọn assassin, ẹ máa fi etí yín gbọ́ gbogbo ẹ o. Ẹ máa fi etí yín gbọ́, etí yóò ní gbọ́ bí o. Ire létí yẹn máa gbọ́, ire lójú yẹn máa wo. Láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin tẹ́ dúró fún wọn Nàìjíríà o, ẹ jẹ́ ká fi ayé wọn create awareness. Ẹ bá wa pín fún àwọn èèyàn wa nílé lóko lọ́nà odò. Now, gbogbo àwọn tó wà nínú house yìí tó jẹ́ pé ṣe làwọn ń jà, tí wọ́n pariwo assassin ò ṣe assassin, ẹ jọ, ṣọ́ máa sọ wípé àwọn ò gbọ́ pé wọ́n kidnap youth leader, tí youth leader ò ṣe tí ìrẹ́ni release 100 million fún dìsí? Ṣé wọ́n gbogbo àwọn tó wá pera wọn ní youth Afẹ́nifẹ́re group, bóyá APC ni wọ́n belong sí o, bóyá PDP ni wọ́n belong sí o, this man tó kidnap yìí, ṣe bí meeting ló lọ l'Àbújá? Ẹyẹ yọ àwọn tó fẹ́ lọ bá ṣe meeting l'Àbújá, kámẹ́rẹ̀ tó máa gbé 10 million lẹ̀, kámẹ́rẹ̀ tó máa gbé 5 million lẹ̀, kámẹ́rẹ̀ tó máa gbé 20 million lẹ̀, kámẹ́rẹ̀ oní 1 million, oní 2 million, oní 500,000, 100 million ti ní pé láàárín gbogbo àwọn Nàìjíríà politician yẹn. Ibi tẹ́ máa ti mọ̀ wípé ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Bí Tinubu bá kidnap Tinubu lẹ́nìí, wàhálà ìwọ̀n ní gbowó sílẹ̀ Nàìjíríà, because ẹlòmíì fẹ́ débẹ̀, ẹlòmíì fẹ́ débẹ̀. Wọ́n para wọn jayé ni. Òun lẹ̀mí tálákà ò ṣe jọ wọ́n lójú, òun ni wọn ò ṣe kí ẹ̀ nípa mẹ̀kúnnù, òun ló ṣe continue àti máa ṣiṣẹ́ bí fún wa. Tá a bá wá sọ fún yín wípé káyé yín má bá wá dà bẹ́ẹ̀, kọ́ má bá continue àti máa fìyà jẹ wá, ẹ jẹ́ ká gba Yorùbá Nation, ẹ sọ wípé na lie. Ìjẹ́ gbogbo èyí tẹ́ ẹ̀ pariwo pé na lie, ẹ bá mi ṣí ètò tí ẹ dẹ̀ máa wá wo fídíò bí wọ́n ṣe kidnap máì. Ìjẹ́ lè bẹ́ẹ̀ náà kógun Nàìjíríà kó jáyè? Gbogbo èyí tẹ́ wá wọ Nàìjíríà, ṣe lè bẹ́ lọ́wọ́ pé ìjì Nàìjíríà kó jáyè, afẹ́fẹ́ Nàìjíríà, ṣe lè bẹ́ lọ́wọ́ kó fẹ́ lóye? Ìbéèrè tí ó fàjà: ṣé ẹ lè bẹ́ lọ́wọ́ pé kí afẹ́fẹ́ wọ́n Nàìjíríà kó fẹ́ lóye? Ṣé ẹ lè bẹ́ lọ́wọ́ pé kí ìjì Nàìjíríà kó jáyè? Níṣẹ́ wá wo bó ṣe pariwo nínú House of Assembly, bó ṣe tiná bọlé. Èmi tẹ̀ wọ́n bí gbogbo yín máa para yín sínú house ni. Irú bẹ́ẹ̀ ṣe ti kó AK-47 wọlé, tẹ́tí gbéná wọlé yẹn, ó yẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní dáná sunra yín sínú House of Assembly ni. Náà ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ bá mi gbójú ayọ̀ sókè. Ẹ kọ́kọ́ wá wo fídíò House of Assembly. Ẹ jẹ́ bá yé fún ní follow, ẹ jẹ́ bá yé lóhùn sókè. Kẹ́ kọ́kọ́ ṣe kíni, kẹ́ kọ́kọ́ bá mi wò yẹn tọ́nà, ká tó wá padà sí fídíò mẹ́ta tí wọ́n ṣẹ̀ṣẹ̀ release ẹni tí wọ́n kidnap, fídíò mẹ́ta táwọn kidnapper tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jù sílẹ̀. Kẹ́ wá wẹnu lè kẹ́ wẹnu ọkọ́. Ṣé ó ṣe é gbọ́ sétí wípé wọ́n ti kidnap máa ń sìn kí ṣọ̀rọ̀ 4 days, táwọn kidnapper demand fún 100 million, tí máa dẹ̀ ṣe fídíò, ó ṣe fídíò, wọ́n dẹ̀ aláwọ̀ ẹ̀? Kidnapper ń jẹ́ kó ṣe fídíò pé kó máa send ẹ̀ síyàwó ẹ̀, wọ́n dẹ̀ ń send ẹ̀ síyàwó ẹ̀, wọ́n ò dẹ̀ lè track ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jí, ẹ má jẹ́ kó pa wá nípa ìyà, ẹ má jẹ́ ká fi ẹ̀mí wa ká fi ta kite. Àwọn tí wọ́n lè track èèyàn tí wọ́n fi code sórí fóònù ẹ̀, àwọn tí wọ́n lè track èèyàn ní 2021, ẹ má bínú pẹ́jọ́ mi pọ̀, nǹkan tó bá jowun la máa fi wé ohun. Ẹ jẹ́ kí n tún sáré create awareness yìí so that àwọn olóye onímọ̀ onílàkàyè wọ́n lè lò papọ̀ láti fi understand the reason why ta fi gbọ́dọ̀ gba Yorùbá Nation. Ní 2021 tí wọ́n wá kó wa nílé Chief Sunday Igboho ṣá, táwọn DSS wá kó wa, wọ́n padà arrest guy kan. Guy yẹn ni wọ́n release last, wọ́n pè ní Dàda. Tẹ bá gọ́gọ́ ẹ̀, ó máa gbé wá. Nígbà tó release àwa, ṣàbọ̀ pé wọ́n kọ́ release àwọn four set kan, àwọn set kan, àwọn set tó kọ́ release, they are six in number. Lẹ́yìn yẹn, wọ́n release àwọn méjì. Ṣé bọ́ ṣe release wọn ni? Èmi ìfẹ́ rántí bọ́ ṣe release wa yẹn mọ́, mi ìfẹ́ rántí mọ́. Mo ṣàrántí ṣá wípé out of our 12, wọ́n release àwọn 10, ó kù àwa méjì. Meanwhile, wọ́n tún arrest èèyàn kan sí, ta fi pé 13. Ẹni tó wọ́n padà arrest yẹn, báwo ni wọ́n ṣe mú o? Ẹ̀yin èyí ọ̀kẹ́ máa gbọ́ kẹ́lẹ́ mọ́ pé wọ́n Nàìjíríà yín tẹ̀ pariwo, ikú tó máa pa yín lẹ fi ṣeré yẹn. Ní ohun tó mú àwọn DSS tí wọn ò lè track àwọn kidnapper tí mo máa fi fídíò wọn hàn yìí, tí wọn ò lè track ẹ̀, ikú tó máa pa yín lẹ fi ṣeré tẹ bá ṣe wà lójókòó pé wọ́n Nàìjíríà ni. Bọ́bọ́ dada tí wọ́n mú yìí, marriage man ni wọ́n, sorry, marriage man dada tí wọ́n mú yìí, ó jẹ́ ọ̀rẹ́ sí ìkọ́nú àwọn tí wọ́n jọ kó wa.
Ẹni tó jẹ́ ọ̀rẹ́ sí ìyẹn ló tọ́ka mi, ló jẹ́ kó mọ̀ pé mi ni mo jẹ́ Lady K nígbà tó wà mí. Òun ló point mi. Ọ̀rẹ́ ni wọ́n jọ jẹ́ síra wọn. Nígbà tí ìyẹn gbọ́ wípé ìyẹn wà lẹ́kìtì, àwa wà Ìbàdàn, àìlákùrẹ́, ìyẹn wá gbọ́ wípé wọ́n lọ kó àwọn èèyàn nílé Chief Sunday, nǹkan bẹ́ẹ̀ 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 ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pígbà tó máa dijọ́ kẹta, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé rumors wípé à, wọ́n ti fi wọ́n sílẹ̀, wọ́n ti fi wọ́n sílẹ̀. Ló wá gbọ́ wípé wọ́n ti fi ọ̀rẹ́ òun yẹn náà sílẹ̀, ló fi wá pè é. Pípè tó máa pè, fóònù wà lọ́dọ̀ DSS. DSS ló gbé kọ̀. Ẹ mọ̀ pé ti gba fóònù gbogbo wa. Kẹ́ máa wo game burúkú o. Ẹ jẹ́ ká máa create awareness, ẹ má lẹ́jọ́ pọ̀ jù. DSS ló gbé kọ̀. Ńgbà tí DSS gbé kọ̀, ẹ ló ọ̀rẹ́ à, congrats, báwo ni, ibo ló wà báyìí? DSS ní àmọ́ wà ókè, ibo ni wọ́n wà? Ó wà rí pé voice yẹn yàtọ̀ sí tọ̀rẹ́ òun. Ẹ gbọ́, ó rí pé voice yẹn yàtọ̀, wá níta ló ń sọ̀rọ̀. Bó ṣe wá wò pé ata ló ń sọ̀rọ̀, pé kì í ṣe ẹni tó wọ́n expect kó sọ̀rọ̀ nìyí. Ìyẹn bá cut fóònù, Dàdá bá cut fóònù. Bó ṣe pé Dàdá padà nìyẹn. Nígbà tó máa pe Dàdá padà, meanwhile Dàdá máa ń pa wọ́dà díẹ̀díẹ̀. So ó dà pé babaláwo ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ fi store number sórí fóònù. So babaláwo táwọn rí, wọ́n ṣe rò bóyá ara àwọn babaláwo tó ṣiṣẹ́ fún Sunday Igboho nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà yẹn nìyẹn. Ṣé mọ̀ pé gbogbo ìgbà wọ́n dẹ̀ wá Sunday Igboho pé lóògùn, ó dológbò, ó deku, ó dẹja, ó dafẹ́fẹ́, ó di gbogbo ẹ̀, ó ṣàgbé gbogbo ẹ̀ jáde, tí wọ́n mọ̀ pé ẹni Ọlọ́run fẹ́ ni, ẹni Ọlọ́run dá òun lọmọlọ́mọ bàbá bàbá. Ó wá bẹ̀rẹ̀ sí ní pé bọ̀bọ́ yẹn. Ibẹ̀ nìyẹn ti wá wò pé ah, kí ló ṣẹlẹ̀? Yẹn wá bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn pé ìjọ, kí ló ṣẹlẹ̀? Òun rí strange call kọ́ ọlọ́mọ pé ah, ẹni tó wọ́n pọ́ fi sílẹ̀, wọ́n fi sílẹ̀ bá ẹ́. So DSS ló gbé kọ̀. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ṣe bẹ̀rẹ̀ sí ní pa fóònù nìyẹn. Pẹ̀lú bí màá ṣe pa fóònù, wọ́n get máa yìí o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè. Ìjọ tó máa lọ mu ní ilé ẹ̀, ó fi ìgbà kan ó fi sá for good one week, ó sá lọ, ó pa fóònù. Ìgbà tó máa pé 2 weeks ní DSS rí máa mú o. Kò sẹ́ni tó júwèé ilé ẹ̀ fún wọn o. Ló dífá fún èmi náà nígbà tí mo dé látàbújá tí mi ò fi lè lọ sí ilé mi. Mi ò mọ bó ṣe mọ àdírẹ́sì ilé mi, mi ò mọ ẹni tó fún wọn ládírẹ́sì ilé mi ni mi ò fi tó ilé mi dé o. Wọn ò wá lè track àwọn kidnapper, wọn ò lè track àwọn kidnapper. Tí kidnapper ní pé kẹ́ni tó máa kidnap kó máa ṣe fídíò, tó dẹ̀ ń ṣe fídíò fún, máa play àwọn fídíò ẹ̀, máa rí o, tó dẹ̀ ló yá sọ síyàwó ẹ̀, tó dẹ̀ ń jù síyàwó ẹ̀, tí ó dẹ̀ wọlé sọ́dọ̀ ìyàwó ẹ̀. Wọn ò dẹ̀ lè gba fóònù ìyàwó ẹ̀ kó fi track ibi táwọn àwọn people yẹn wà tó ti send fídíò yẹn wá, kó fi kó wọn. Ibi tẹ́ máa ti mọ̀ pé tó bá fi ẹ̀mí ẹ̀ ṣeré, Nàìjíríà máa pa ẹ̀ dànù. Tó bá ṣe kíni, tó bá fi ẹ̀mí ẹ̀ ṣeré, Nàìjíríà máa pa ẹ̀, ogun Nàìjíríà máa gbé ẹ lọ. Wàá gba fẹ́fẹ́ Nàìjíríà sára in a big time. Wàá gba fẹ́fẹ́ burúkú Nàìjíríà sára in a big way. That is what a ṣe sọ wípé Yorùbá nation no going back. Ẹ jẹ́ sáré round up story mi. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní track dáadáa, wọ́n track máa yẹn títí títí títí, máa yẹn kọ́kọ́ fìgbà kan pa fóònù. Ó yá lẹ́ni lẹ́ni tó fóònù pẹ̀sẹ̀ gbọ́n kí mò ń pa fóònù mi fún, kí ló ṣẹlẹ̀ gan-an? Ìjọ tó máa wá mu wájú ilé àna ẹ̀, bílé bàbá ẹ̀ ló jókòó sí báyìí. Àwọn DSS dẹ̀ débẹ̀, fóònù ẹ̀ dẹ̀ wà ní pípa. Máa yẹn wá dẹni tó yẹ pé tó bá fẹ́ make call ló máa tọ fóònù. Tó bá ti kọ́ ọ̀tọ̀, á pa fóònù, á ju nǹkan ìsápò. Ni mo ṣe máa ń sọ fún yín pé tí DSS bá fẹ́ track ẹ, ohun tí wọ́n lè fi rí ẹ mú ni pé kó má lo fóònù mọ́ láyé ẹ, kó má lo fóònù mọ́ láyé ẹ. Kẹ máa wo owó Nàìjíríà tẹ́ ń pariwo, àwọn tó lè ní irú system, odidi building báyìí ni wọ́n fi to system sí, odidi floor kan báyìí ni wọ́n fi to system sí tí wọ́n fi ń track àwọn èèyàn tó bá fẹ́ track, tí wọn ò dẹ̀ rí àwọn kidnapper track. Ibi tẹ́ máa ti mọ̀ pé dájúdájú gbogbo àwọn tó sọ wípé àwọn kan ló ń fund àwọn kidnapper yẹn, bó ṣe rí nìyẹn. Wọ́n kò fẹ́ máa fi wọ́n dà wá láàmú, wọ́n fẹ́ fi wọ́n dín population kù ni. Gbogbo nǹkan tá à ń gbọ́ wípé àwọn kan ló ń sponsor wọn, àwọn kan ló ń sponsor wọn, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ kan tí ó jọ bẹ́ẹ̀. Eégún àtiró wọlé, èyí àtiró jáde lọ̀rọ̀ tó wà lẹ̀. Máa yẹ níwájú ta lòun jókòó sí. Ó kàn rí bọ́ọ̀sì white tó gbé dé. Bọ́dẹ̀ ṣe gbé bọ́ọ̀sì white yẹn dé, òun àtàwọn èèyàn lọ́jọ́ jókòó síwájú ta lórí bench. Òun àti ìyá ìyàwó ẹ̀ bí bàbá ìyàwó ẹ̀ bí ìkànnì máa yẹn pé ni wọ́n jọ jókòó síwájú ta. Àwọn DSS dẹ̀ ń bọ́lẹ̀ ní mọ́tò one by one. Wọ́n dẹ̀ lọ rùmùtù rùmùtù.
Èèyàn tó ti pa fóònù tó jù sápò, DSS dẹ̀ na remote sí, remote yẹn dẹ̀ tán red báyìí. Ó dẹ̀ ní, "You are under arrest." Bó ṣe mú màá yẹn nìyẹn. Ẹ lọ Google ẹ̀, ó grant interview náà pẹ̀lú BBC, ó ṣàlàyé, ó wà lórí Google. Remote ni wọ́n nà sí, ó ti sá kúrò lé o. Wọ́n na remote sí báyìí, remote dẹ̀ tán red, ó dẹ̀ tán red. Ó dẹ̀ ní, "Mr. Dada, you are under arrest." Àti wá ẹ ti pẹ́. Taniyi taniyi? DSS ni wá. Ẹni báyìí báyìí báyìí, wọ́n ló pe fóònù ẹ̀. Ibẹ̀ lápẹ́ni ẹlẹ́ni ti jábọ́ pé yes, pé ok, kí ló ṣẹlẹ̀? Mi jẹ́ bí mi ò wúwá bí ní má yẹn fi dèrò Àbújá o. Ṣé mi ni mo ní mo lò 4 months, 6 months ní má yẹn lò. Gbogbo ìgbà tí wọ́n release mi, má yẹn ṣì wà ń bẹ̀ o, má yẹn ṣì wà ń bẹ̀ o. Má yẹn sick, ó di jálajàla. Mo pẹ̀lú ẹni tó ń gbé oúnjẹ mi, oúnjẹ tó yẹ kí n jẹ ni mo máa ń gbé fún màá yìí, tí màá máa ju búrẹ́dì gba ojú window fún wọn. Tó bá ti jàjà jáde báyìí, báyìí á máa pariwo, "Lady K, Lady K, Lady K." Marriage man. Kẹwò nǹkan tí wọ́n fi ojú àwa innocent people rí, kẹwò nǹkan tó ń ṣe fún innocent people. Ṣé gbogbo eléyìí kò tó fún wa láti ṣe kíni, láti sọ wípé àṣemọ́ pẹ̀lú one Nigeria? Ṣé kò tó? Now, àwọn House of Assembly, gbogbo wọn tó jọ ń pariwo one Nigeria, wọ́n wà níbi tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ń tiná bọ́ House of Assembly, tó ti kó assassin wọlé wá bára wọn, tí wọ́n ti kó AK-47. Wọn ò rántí wípé yàn kó wà bí kan tí wọ́n kidnap. Ẹni tó kidnap, ara wọn ni o, youth leader Afẹ́nifẹ́re. Bí ò bá belong sí APC, á belong sí PDP. Ìta bá sì sọ̀rọ̀ pé àwọn Nigeria politicians is one of them o. Ṣẹtirẹ́nu lẹ̀, ṣẹtirẹ́nu ọkọ. Ẹ wá wo ohun tó ṣayé ẹ̀dá, ẹ wo bó ṣe fayé ẹ̀ dín robo lọ́dọ̀ kidnapper. Ẹ jẹ́ ká wá mú lẹ́sẹẹsẹ. Ẹ bá wa pín ètò. Awareness là ń create. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ẹ wá wo itú táwọn kidnapper tí wọ́n máa ń pa, kọ́ wá sọ pé wọ́n rí wọn track, wọn get wọn. Ibi tẹ́ máa ti mọ̀ pé irọ́ ló bá dé nìyẹn. Now, ẹ wo House of Assembly wàrà tó ń dá.
Madam Speaker, wọ́n lè gbé wọn wọlé, wọn tó bẹ̀ nínú chamber. Madam Speaker, we want you. We want you. We want you. Ole! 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 You can't come into the chamber. This is a democracy. This is a democracy. Yes, now. You can't bring weapon DSS into the chamber.
Ṣẹ́gbọ́n.
This is a democracy. This is a democracy. This is a democracy. You can't come into the legislative house. Who guarantee that? Whoever gave that order. Ìkànnì wọn yìí wà nílé, wọ́n fẹ́ lè jáde. Ah. Ẹ lè jáde. Ẹ lè jáde. How can you bring gun AK-47 into the chambers?
Are they mad?
Ah. Ẹ lè jáde.
Ah, lè calm down.
No, you need calm down.
Àwọn gangan ni security threat.
They want to destroy the institution because of one man.
They are the security threat.
Where is he going? Mi ò gbé, mi ò rẹ́lẹ̀, mi ò gbọ́ rí. Ẹ má gbàdúrà lọ.
Now, ṣé ti rí báyìí? Ẹ wá jẹ́ ká gé pápápá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fi fídíò kidnapper kí wá máa fi wọ̀nyí one by one. Yeah.
Help me. Your 100,000, 50,000, 1 million will go a long way to save my life. My name is Prince Enola Ojajuni. My name is Prince Enola Ojajuni. God bless you. Aderomu, please help me to spread this video. My own
Òun la rí yẹn o.
Nigerians, help me. Your 100,000, 50,000, 1 million will go a long way to save my life. My name is Prince Enola Ojajuni. My name is Prince Enola Ojajuni.
Tẹ́ bá wo fídíò tí mo fi wọ̀nyí yìí, ẹ rí wípé èèyàn kan tẹ WhatsApp chat orí WhatsApp táwọn kidnapper tí wọ́n ṣe fídíò máa yẹn tí wọ́n jù sí nìyẹn o.
God bless you.
Kò sẹ́ni tó rí track o. Ṣé ayé tẹ fẹ́ máa gbé nìyẹn? Ayé àfi ẹ̀mí ẹni ṣòfò. Ṣé orílẹ̀-èdè tó ń fi ẹ̀mí èèyàn ṣòfò, tó ń fẹ̀mí èèyàn ta kite, ṣé orílẹ̀-èdè yẹn lẹ fẹ́ máa gbé? Kò tí tán síbẹ̀ o. Mo sì máa ṣó yín láwọn videos sí o. Mo sì máa ṣó yín láwọn videos sí. Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ẹ wo ayé máa yẹ. Ṣé kò báwọn politician ṣe mọ́ ni? Gbogbo owó tó jí kó, wọn ò lè raise 100 million. As at 2 days ago tí wọ́n release fídíò kan, máa yẹ ní láti máa sọ wípé kọ́ bóun ránṣẹ́ sí Ọmọyẹlé Sowore, kọ́ bóun lo platform wọn láti fi raise owó. Ẹnu kọ́ láti sọ wípé bá mi pe àwọn Yorùbá Nation, because wọ́n mọ̀ wípé Lady K jẹ́ number one ẹni tó máa fún wọn lépè pé ṣé ìyá wèrè. Ìgbà tó mú mi lọ sí Àbújá, ṣé mo rí yín? Ṣé mo rí yín? But now look at it. Àwa ò ya ọ̀dájú, àlè dájú délẹ̀. Ojú ògbà mọ́ báyìí sí yìí o, because this man, ó ti wà ní point of death. Ó ti wà ní point of death. Ó ti wà ní ojú ikú. Now ẹ tún wá gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò eléyìí.
Hello, good evening. Chief Olushola Oke. Chief Olushola Oke. Barrister Ebo Adegboruye. Barrister Sam Ogun, Barrister Sam Iwaya, and all Ilaje lawyers.
Now ẹ ti rí yẹn náà, short short video tó ń release. Ẹ wo gbogbo àwọn tí màá yẹn dárúkọ: Barrister Ìwàyà, Barrister Olúṣọlá Òkè, Barrister kinní kan. Ṣé gbogbo àwọn people yẹn ṣọfẹ́ làwọn ò gbọ́? Ṣebí gbogbo wọn lọ́jọ́ pariwo wọn Nàìjíríà? Kí ló dé tó gun wọn Nàìjíríà wájà kan nínú wọn sì tí wọn lè dìde fún rescue ẹ̀? Mi ò ní parọ́ fún yín, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn tí Yorùbá Nation ti ń sá kíjokíjo. Ẹ gbọ́, àwọn aláàánú ọmọ kan, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn Yorùbá Nation ti ń post ẹ̀ kákàkiri. Wọ́n ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé kí wọ́n come to this man aid, kọ́ wá rescue ẹ̀. Gbogbo àwọn Nigerian politicians, do you see them sọ kankan nípa máì? None of them tó ń sọ kankan nípa máì. Wọ́n ṣe bí pé àwọn ò mọ̀ wípé ọmọ ìyá àwọn kan táwọn jọ ń jẹ, táwọn jọ ń mu, táwọn jọ ń jókòó ṣe meeting, táwọn jọ ń pariwo pé wọ́n Nàìjíríà ló lè ṣe, wọ́n Nàìjíríà is the only solution. Wọn ò rántí pé ó wà nínú ìṣòro, wọ́n ní di 100 million o. Ṣé gbogbo àwọn tí màá dárúkọ yìí, ṣé àwọn yẹn náà tún láwọn politicians tí gbogbo wọn jọ ń ṣe, tí wọ́n lè dá owó yẹn jọ ní 5 million, 10 million, 20 million, 5, 2 million, 3 million, 1.5, tí 100 million ló máa pé? Ṣèbí ayé tí àwọn owó Nàìjíríà wá ní pé wọ́n fẹ́ máa sọ ransom. Ẹ yẹyẹ bá mi pé ètò yìí síta, ẹ bá mi pé, ẹ bá mi pé kó wọ ìgboro ayé lọ. Ṣèbí ayé owó Nàìjíríà ní pé kó máa sọ ransom. Why tó wà lè fún wọn sí láti lọ fi 100 million gba ọmọ ìyá wọn kalẹ̀ lọ́wọ́ àwọn family wọn? Because gbogbo àwọn bandits, they are their family, they are their family. Àwa Yorùbá Nation ni wọ́n ṣe family wa, àmọ́ wọ́n rí, àmọ́ wọ́n rí. Ẹ jẹ́ kí n tún fún yín ní mi mẹ́ta ni. Ẹ wo máa yẹ, the man is in a serious pain. Ọ̀tà bọ́ ti wà nínú wò díẹ̀. Irin tẹ́ ẹ̀rí tí wọ́n ṣe báyẹn, ìbọn ni o, ìbọn ni wọ́n nà o sí màá yẹ o, ìbọn ni o. AK-47 tó bá àdírí tútù gidi ni wọ́n nà sí màá yẹ o. Ẹ jẹ́ kí n tún sáré fún yín ní fídíò mi, another one ni.
Nigerians, help me. Your 100,000, 50,000, 1 million will go a long way to save my life. My name is Prince Enola Ojajuni. My name is Prince Enola Ojajuni. God bless you. Aderumu, please help me to spread this video. My own
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣẹ́ ẹ wọ ẹnu lẹ wọ ẹnu ọkọ. Ibẹ̀dẹ̀ làwọn kan ṣì wà níbi tó ti ń jà fún post, tó ti ń kó assassin wọnú House of Assembly, tí wọ́n ti ń pariwo léra wọn lórí. Those people tẹ́ wò nínú fídíò yẹn, ìjẹ́ wọ́n rí ti poor masses rò? Kí ni wọ́n stand for? Kí ni wọ́n fight for? Yorùbá, wake up. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. This is the right time. Àwọn tó ní tí Tinubu bá lọ́dún 8 tán ní ká wá pariwo Yorùbá Nation, bá ńlá mistake. Àsìkò tá lè gbá nì. Ohun tó mú Tinubu, ọmọ olódòdẹ, tó lè máa jubilate pẹ̀lú Babangida, tí wọ́n lè máa ṣayẹyẹ bí wọ́n ṣe hùwà ìbàjẹ́, bí wọ́n ṣe ṣiṣẹ́ ibi sí orílẹ̀-èdè Nàìjíríà, Kò yẹ kó lera fún ọmọ olódòdẹ láti sọ wípé kí Yorùbá máa lọ. Tí Fúlàní bá máa sọ wípé ó ṣiṣẹ́ bí, kí record yẹn wà fún wa, kí olódòdẹ, ọmọ olódòdẹ, kó wá wo ohun tó máa end up ìrìnàjò gbèsè ayé wa àti on generation wọn títa ayé àìnípẹ̀kun. Kò sí ohun tó burú tí Tinubu bá sọ wípé ká máa lọ. Tí Tinubu bá wá kọ̀, tí wọ́n bá sọ wípé ká máa lọ, àwọn ọmọ kan tá kì í ṣọmọ àlè, what are we waiting for? Let's fight for our rights. Yorùbá nation, no going back. Wọ́n fẹ́ ṣe super mega rally now. Wọ́n fẹ́ ṣe rally. Àwa láláàfógun àfọ́tẹ̀. Ẹ lọ wo iye country tó jẹ́ pé rally ni wọ́n ṣe tí wọ́n fi pull out. Ẹ lọ wò ó. Ẹ jẹ́ ká sowọ́ pọ̀. Rally tó ń bọ̀ yìí, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí program tẹ́ ń wò mí. Ẹ trust me, a ní regret wípé a ṣe. Tí ò bá ní dandan, I won't come, I won't involve myself in it. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, a máa gba Yorùbá nation. Ìbẹ̀rẹ̀ kò kí ń ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. Ìbẹ̀rẹ̀ kò ń ṣe, kí ni mo pè é, kò ń ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gba ìran wa kúrò lóko ẹrú. Ẹ jẹ́ ká gba ìran Yorùbá kúrò nínú ìgbèkùn. Ẹ jẹ́ ká bọ́ kúrò lọ́wọ́ àwọn ẹni bíi ìkà apànìyàn. Ẹ jẹ́ ká bọ́. They are not ready to free us. They are not ready to help us. They are not ready to protect us. Wọn ò ready láti fún wa ní ìgbé ayé àlàáfíà. Wọn ò ready láti jẹ́ kí àwọn ọmọ wa kó jẹ́ èèyàn. Wọn ò ready láti jẹ́ kí àwọn agbọ̀n ká ní ìsinmi. Wọn ò ready láti jẹ́ kí ìyá àti bàbá tí wọ́n jìyà tọ́mọ kí wọ́n jèrè ọmọ. Ọlọ́mọ ni kó múra kó ba lè jèrè ọmọ ẹ̀. Ẹni tó jìyà ni kó múra kó ba lè jèrè. Ẹni tó dààmú ni kó múra kó ba lè ní ìfọ̀kànbalẹ̀ ayọ̀, kó má lọ sinmi sínú sàréè, kó má fi 6 feet, kó má fi ṣe ilé ìkẹyìn, ilé ìsinmi fún. Ẹ jẹ́ ká gba Yorùbá nation. Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ká jọ fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn wípé no going back ni. A fẹ́ dá dúró, àṣemọ́, àṣemọ́, àṣemọ́ la sọ yẹn. Ìyà yìí ti pọ̀ jù. Wọ́n béèrè 10 million lọ́wọ́ ọmọ tálẹ́kà, kò rí kó sílẹ̀. Ṣé àwọn tí wọn ò lè dìde fúnra wọn yìí, ṣé àwọn ló fẹ́ dìde fún tálákà? Ṣé àwọn ló fẹ́ dìde fún ògo ìdílé kó káyé má pa? Ṣé àwọn ni wọ́n fẹ́ protect ògo ìdílé kí Fúlàní má dẹ́bi ẹ̀ légbodò? Mo come across àwọn fídíò kan, kí ló ti pè, kò ní jẹ́ ká post ẹ̀ ni. I will have posted. Ó pẹ̀lú kan tó affect Instagram mi, tó affect Twitter mi, because I keep on posting all those things on my Twitter. Ó dẹ̀ ti affect Twitter page mi. Tẹ́ bá lọ sórí Twitter, ẹ lọ wo àwọn videos burúkú, ẹ máa ké ni. Kẹ́ máa wo bí Fúlàní ṣe ń fi ìbọn àti àdá, bí wọ́n ṣe fi ń sọ àwọn èèyàn dálábọ̀ ara, bí wọ́n ṣe ń ṣá àwọn èèyàn ní ìṣàkúṣà. Gbogbo àwọn people yìí, wọn ò mọ̀jú kọ́ máa jìjà àpò lọ, kọ́ kóra wọn jọ sínú house, kọ́ máa wó bí ọjà, kọ́ máa ṣorí burúkú. Ṣe ló yẹ kẹ́fún fún yín, kédìdí gbogbo yín, kẹ́dẹ̀ yíra yín pa sínú house tẹ́ ti ń jà yẹn. Ó yẹ kí gbogbo wọn yíra wọn pa sínú house yẹn ni, because wọn ò wúlò fún mẹ̀kúnnù. Tí ọba bá jẹ nílùú, wọn ní nítorí gbogbo aráàlú ló ṣe jẹ ọba, kó lè jẹ́ alámòójútó, kó lè jẹ́ olùgbèjà, kó lè dúró ti ìran ẹ̀, òun ló ṣe jọba. Wọn ní tó lórí kan bá wà nílùú, kó lè darí ìlú yẹn ní kí ìlú lè tùbà, kó lè túṣẹ. Gbogbo àwọn Nàìjíríà politicians, ìjẹ́ wọ́n darí Nàìjíríà? Ìjẹ́ Nàìjíríà túbàjó túṣẹ? Ìjẹ́ fọkànbalẹ̀ wà nílùú Nàìjíríà? Ìjẹ́ ìrọ̀rùn wà? Ìjẹ́ ìdùnnú wà? Ìjẹ́ ayọ̀ èèyàn ní ayọ̀ ọkàn ní ìlú Nàìjíríà? Ìbéèrè tí ò fàjà o. Kẹ bá mi pín ètò yìí síta, kẹ bá mi pín ètò yìí síta. As at last month, tó bá sọ fún youth leader wípé ìṣẹ̀mí ẹ tó kù inú igbó burúkú, ẹ wo bó ṣe tọ́nà sí lójú nínú igbó tí wọ́n fi ṣe fídíò ẹ̀. Tí wọ́n bá sọ fún as at last month wípé ìwọ inú igbó lọ́wọ́ kidnapper ló máa gbẹ̀yà yẹ sí, á sọ wípé náà láì ní ibo ló fẹ́ lọ tí ò rówó ticket. Ṣùgbọ́n ẹ wo Ọlọ́run ọba àrà bó ṣe ń ṣe é. Flight ló yẹ kó wọ̀ o. Ó ti book flight, ó ti ṣe gbogbo ẹ o. Ọlọ́run tó fẹ́ jẹ́ ká fi wọ́n ṣe awareness, kí wọ́n jẹ́ oògùn ìṣíniníyè fún ẹ̀yin tẹ́ ṣe ń polongo wọn Nàìjíríà, òun ló jẹ́ kọ́wọ́ pálábẹ̀ lọ ségi. Ohun tó wá múra ẹni báyìí tọwọ́ pálábẹ̀ ségi. Ìjẹ́ ẹ̀yin tẹ́ ń lo security, ẹ̀yin tẹ́ ń lówó flight tẹ́ lè máa fi gba ticket, máa fi fò káàkiri nílùú Nàìjíríà, ìjẹ́ life yín safe? Kì í ṣe òun nìkan lọ́kọ̀, they are 10 in number.
Àwọn à ń bẹ lọ́hùn wà ń bẹ̀ tí wọ́n kó. Àwọn à ń bẹ lọ́hùn yẹn, kí lẹ́mọ̀ tó máa ṣẹlẹ̀ sí wọn? Ipò wo lẹ́mọ̀ táwọn family wọn wà báyìí? Ipò wo lẹ́mọ̀ táwọn fúnra wọn wà? Òun fúnra rẹ̀, bóyá bẹ́ẹ̀ ṣe wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí sí yìí, bóyá lẹ́kọ̀ọ́ òun ti polówó fún, because just 3 hours ló kù fún one time ẹ̀ ni wọ́n ti fún ní 48 hours lọ àti gbé wá àti ṣe fídíò pa ẹ̀. 3 hours ló kù, and I'm very sure wípé kí fídíò yìí tó rìn lọ rìn bọ̀ rìn lọ rìn bọ̀ gọ́dọ̀dọ̀ ti Lady K, bóyá 3 hours ti kọjá. Kẹwọ́ ẹnu lẹ̀, kẹwọ́ ẹnu ọkọ, kẹwọ́ ayé lóde. Irú ikú wo ló pa bàbá ẹ̀? Kidnapper ló pa. Ó pa jàlàjàlà. Ṣé ikú rẹ ní ikú kidnapper? Ṣé ikú gidi ní ikú kidnapper? Tó bá sọ pé àwọn ikú téèyàn gbọ́dọ̀ máa bẹ́ lọ́wọ́ pé kò gbọ́dọ̀ pààyàn, ikú náà, ikú accident àti ikú kidnapper ni ikú kíkú. Ẹ wo máa yẹn ti dẹni tí ò lè dúró mọ́ torí wọ́n ti fìbọn fọ́ itọ́ ẹ̀. Wọn ò dẹ̀ treat ẹ̀. Tetanus gan ti wojú egbò, kò lè jòkó gan. Bó ṣe gàdí rẹ̀, ó gàdí báyìí fi jòkó ni. Awọ́ ìdí kan ló fi jókòó. Fídíò ìdí wà, fọ́tò ìdí wà. Wọ́n ti bà gbogbo ìdí ẹ̀ jẹ́. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Olódùmarè á fún wa ṣe. Ilẹ̀ Yorùbá máa gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. À dé ilẹ̀ lérí náà láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run á dẹ̀ ṣe kí ni, á fún wa ṣe ní kíákíá, kò ní pẹ́ mọ́, a máa gba Yorùbá nation. Jésù Olúwa wa, àmín. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ bá mi pín wọ̀n gbòòrò ayé, gbogbo ẹ̀yẹ ni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín lógúnlógún, ẹ bá mi pín lọ́gbọ̀lọ́gbọ̀. Awareness rèé, àsìkò tá nídìí awareness ni, because nígbà tá à ń ṣe awareness yẹn fún wọn ní 2021, 2022, even 2023, wọ́n sọ pé irọ́ ni, Tinubu ló lè ṣe. So nísìnyí ojú gbogbo wọn ti já báyìí sí. Tinubu ti fẹ́ lò 2 years, kí lèrè tí wọ́n jẹ? Ohun tó wá mú Tinubu tí ò rí ṣe, kò sẹ́ni tó lè ṣe mọ́. Ẹ gbọ́, ohun tó mú Tinubu tí ò rí ṣe, kò sí anybody tó lè ṣe mọ́ fún yín. So gbogbo ẹ̀yin tẹ́ pariwo gbà pé Tinubu ló lè ṣe, kélé jẹ́ awareness ìṣininíyè fún yín láti lè ṣe kíni, láti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwa tá à ń pariwo fún orílẹ̀-èdè Yorùbá nation. Ọlọ́run á sì fún wa ṣe. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má gbàgbé, aṣọ ní Lady K ń ta o, the baby of Yorùbá nation. A ní àwọn aṣọ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣé lace lẹ́fẹ́, ṣé àǹkárá ni, ready to wear, ẹ nígbà tí wá tailor kiri. Àwọn designer lóríṣiríṣi, tọkùnrin wà, tóbìnrin wà, lóríṣiríṣi. Ọdún ló ń bọ̀, ẹ tètè wá ra aṣọ ọdún yín sílẹ̀, ẹ tètè wá rà ká tètè bá yín send ẹ̀. Kò síbi tí mi ò send ọjà sí, kò sí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yes, ẹ ti ṣètò, ẹ fẹ́ bá mi rajà, WhatsApp number tẹ́ máa fi get mi wùlẹ̀ wò lójú screen yẹn. Ẹ pè mí lórí video call, kájọ ṣe video call kí n display ọjà fún yín, kẹ́ select àwọn tẹ́ bá fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti ready, ẹ má pè mí. Ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín. Ẹ mo kàn fẹ́ mọ̀ sílẹ̀, mo kàn fẹ́ select sílẹ̀, mi ò ní space tí mo fẹ́ fi kó ọjà sí pamọ́ fún yàn. Ení secondly, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà ni, mi ò tí ní owó extra extra pé à gbogbo set yìí wọ́n ti rà, wọ́n ti kó pamọ́, kí n tún rí mi fìtàfẹ́ lómi tó bá ní owó lọ́wọ́. No, mi ò tí lágbára ẹ̀. Sọ ẹ̀yin tẹ́ bá ti ready, mo dẹ̀ gbáládùúrà pé lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ó wù yín láti inú láti bá mi dòwò pọ̀, ẹ ní wo àkísà kẹ́yìn aṣọ, ẹ rówó fi ṣayé yín, ibi ò ní dé bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wá tẹ́ wá mú mi ṣeré náà tó, ẹ má kàn fẹ́ kẹ́ máa go one side. Tẹ́ bá wá lẹ́ẹ̀rí ọkàn, you are on your own. Gbogbo ẹ̀yin àlẹ́ kẹ́ mo fẹ́ raṣọ, ó yá, túbọ̀ mi wà tí màá tutù. Ẹ wo ti wàhálà tí mo máa ṣe láti ka, láti display rẹ̀ fún yín. Ẹ wo ti wàhálà yẹn, màá wá ṣe wàhálà, màá tú báyìí, màá dúró, màá rojọ́. Mummy, ẹ wọlé, ẹ wo ṣe rí, ó ṣe gbá, ó ṣàwọ, ẹ lọ́yà mú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan fún mi, mo like yẹn. Màá wá tú bẹ́ẹ̀ títí. Ah, ìyẹn mi ò fẹ́, túbọ̀ mi wà. Màá wá tú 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 tú. Tí bá wá tú, tẹ bá wá select tán, ẹ wá lókè, send account number, máa get back sí ẹ. Ẹ bá jápa. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Èmi ò mọ báwọn èèyàn ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Èmi ò hide feelings tèmi, mo máa sọ síta o. Number one, ẹ mọ̀ pé mi ò ní ṣọ́ọ̀bù. Ká ní ṣọ́ọ̀bù sí ni ẹ̀ a lè hang ẹ̀ síbẹ̀, tẹ́ ẹ̀ bá mu à hang ẹ̀ padà. But eléyìí kò tún ṣaṣọ téèyàn lè dúró sójú kan báyìí. Ẹ pé ẹnujọ́ mẹ́ta mi ò ń display aṣọ lọ títí mọ́ lórí kinní, because kò easy. Iṣẹ́ yìí ni màá ṣẹ̀ṣẹ̀ lọ nà sásìbì kan, nà straight, màá ṣẹ̀ṣẹ̀ máa fold ẹ̀ kó lè bá neat, kó má bá rough. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá lálùbáríkà, mo fẹ́ Lédùmarè bẹ̀ yín, ẹ máa wo ti Jésù mọ́ mi lára kẹ́ tó pè mí wá ṣe kíni, wá fún mi níṣẹ́ ṣe. Ojú òní tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ dà mí láàmú, àwọn ọmọ yóò ní rí dààmú, ẹ̀yin náà ní mọ òṣì, ẹ̀ ní mọ wàhálà. Ẹ̀yin tó dẹ̀ yẹ pé ó wù yín, but owó tẹ padà expect lẹ̀ padà rí mọ́. Ẹlòmíà ní Lady K má bínú, lẹ́yìn oṣù kan, Lẹ́yìn ọ̀sẹ̀ 3, owó tí mo expect bí ìrówó yẹn gbà. Gbogbo yín pápátá, Ọlọ́run á bá mi bùkún fún yín. Inú owó lẹ ti máa máa mówó, ọwọ́ yóò ní kọ́ sàlẹ̀ àpò. Ẹ̀ àbùdí ntọ́lókun, àbùdí ntọ́lọ́sà, àbùdí ló máa jẹ́ fún gbogbo yín láṣẹ Èdùmàrè. Èèyàn tí yóò rà lénìí, ó lè rà lọ́la. Èèyàn tó ṣe ohun tó dùnyàn lénìí, ó lè ṣe ohun tó máa dùn mọ́yàn nínú lọ́la. That is why tí mi ò ṣe ní bínú, but ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá tí bá ṣe irú ẹ̀, tẹ́ ẹ̀ṣẹ̀ fẹ́ wá ṣe irú ẹ̀ fún Lady K, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ dà mí mọ́mọ́ tọ́, àwọn ọmọ yín náà ò ní dààmú. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,